Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
£5. Gbogbo abọ́ yìí tẹ̀ ń wò yìí, 1 kg ni. Ó ti yé yín sìn. 1 kg shredded panla òun lẹ̀ ń wò láàárọ̀ yìí. This is 1 kg shredded panla. Wherever page you may be watching me, guys, help me kindly share this video. Kindly help me to share this video. Wherever page that you have been watching me from, help me to share this video. This is shredded panla. Shredded panla is called. This is shredded panla, and shredded panla is called. You can put it in your soup. Ẹ lè fi sínú ọbẹ̀, ẹ lè fi sínú ọ̀gbọ̀nọ̀, ẹ lè fi sínú ẹ̀gúsí. Eléyìí kẹ́kàn soak ẹ̀ sínú omi gbóná ni. It's ready to go. All you need to do is to soak it in hot water. It's ready to go. Ṣé kò yé yín ni? This is shredded panla and this is 1 kg. Ṣe ti rí páànù yìí? Páànù yìí ká tó gbé shredded panla yìí sí, it's 14 gram. Ó ti yé yín sí, is 0.14 òun ni. So the shredded panla that is there is 1 kg and that is £25 and that is it. Ṣé ti rí? Ẹ má gbàgbé pé páànù yẹn is 14 gram and the shredded panla that is inside it is 1 kg. Tí bá da shredded panla yìí sínú nylon, tí bá wọ̀n, actually is 1 kg. So ẹ má hesitate láti contact wa. Ẹ pè wá sórí 07957116232. This is shredded panla of £25. Shredded panla of £25. You can never get it in the market. Pieces ló máa fún yín, wọ́n máa fún yín ní pieces ni. Ṣé ti yé yín? Tẹ́ bá lọ sọ́jà, pieces ẹ̀ ló máa fún yín, wọn ò ní fún yín ní ńláńlá báyìí. This is a lot for family. We sell wholesale here. We deal with wholesale here, and this is a lot for family, and kò kí ó máa ń pẹ́ gan kó tó tán. So ẹ má hesitate or hesitate láti contact mi lórí 07957116232. This is shredded panla. Shredded panla mo gbé wá fún yín láàárọ̀ yìí. Ẹ má hesitate or hesitate láti contact wa lórí 07957116232. No more £30. Shredded panla is £25. Wholesale price. 30 kg ló máa ń wà nínú box ẹ̀. 30 kg ló máa ń wà nínú box ẹ̀. And this shredded panla is a curd. Gbogbo yín lẹ mọ̀ pé curd máa ń dùn gan. Gbogbo yín lẹ mọ̀ pé curd, panla curd, ó máa ń dùn gan. So ẹ má hesitate láti contact wa. Ẹ bá wa share fídíò yìí fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó fẹ́ ra shredded panla. Ṣé ti rí bó ṣe wà yẹn? Tá bá ti dà sínú nylon fún customer sí, ẹ máa rí pé 1 kg ni. Ẹ jẹ́ ń dà sínú nylon. Ẹ ní sùúrù fún mi, guys. Ẹ bá yín dà sínú nylon. Tí bá dà sínú nylon tí ẹ máa rí pé 1 kg ni. It's just 1 kg. Any page that you are right now, ẹ bá wa share video yìí. Help us to share this video, guys. Help us to share this video, guys. Oh, shredded panla wa yìí ó pọ̀ gan ni. Ṣé kò yẹ yín sùn? Ṣé ti rí? Ṣé ti rí shredded panla máa yọ kúrò ní? Ó ti ju 1 kg lọ. Ṣé ti rí? Ṣé ti rí shredded panla wa? Ṣé ti rí ìgbà tí mo dà sínú nylon? Ṣé mo pé mo sọ fún yín pé 1 kg ni? Ó ti yé yín sìn. This is 1 kg for the family. Ṣé kò yé yín? Ẹ má hesitate or hesitate láti contact wa. Ẹ pè wá sórí 0795711. Ṣé ti pé ju 1 kg lọ? Shredded panla is £25 and this is called. Kò nídìí láti boil ẹ̀. Ó ti yé yín. Tẹ́ bá ti fẹ́ ṣe bẹ́ẹ̀, dà sínú omi gbóná. Ṣé ti yé yín sìn? Ẹ lè ṣe overnight. Ẹ lè ṣe overnight.
Ó ti yẹ níta ní pé fẹ́ sebẹ̀ lẹ́nìí sí ẹ ṣe lálẹ́ àná overnight inú omi gbóná, ẹ soak ẹ síbẹ̀ pẹ̀lú yọ̀. That's it, it's ready to go. Ẹ ò ní láti boil ẹ̀, wọ́n boil ẹ̀, wàá dà sínú ọbẹ̀ bẹ́ẹ̀ ni. Ó ti yẹ, and it's very very nice. This is shredded one, shredded panla, nǹkan tí ò ní egungun. Ó ti yẹ yín sìn. So I want to do more, mo fẹ́ ṣe more fún customer. So guys, help us to share this video. Ẹ bá wa share, ẹ gbé lọ sórí YouTube, ẹ gbé lọ sórí TikTok fún wa, ẹ gbé lọ everywhere fún wa. Ẹ bá wa share. God bless you guys. Mo fi yín sílẹ̀. I see you later. Bye.